Tọ́wọ́ àwọn ìbílẹ̀ báyìí.
Ẹgbẹ́ fún yàrá ká tó fẹ́ kó yọ̀dẹ̀.
Àwọn ẹni àwọn ẹni wọ́n tẹ̀sí. Lórí ọ̀rọ̀ àti fágbọ̀n náà lọ fọ́ mo sọ fún ọ.
Máàmì ẹ̀ báyìí. Gbàgbé ní bọ́ọ̀bù yẹn báyìí. Mo wú èfẹ́ mi. Mo rí ìdérí tírí mo fi wú èfẹ́.
Ọbẹ̀ sójú fọ́ tán náà. Gbà.
Àwọn èèyàn ó fa rẹ̀ dànù. Tí bá gbé ọlọ́pàá kò mọ̀ ní káwa má jẹun. Láti gígùn ẹlẹ́pọ̀n òun bẹ́ẹ̀ wọ́n mọ̀ sí mú igi dání.
Iná ti lọ yà. Iná ti lọ. Yóò ṣẹ̀ṣẹ̀ máa pa ó ní ọ̀gẹ̀dẹ̀ ìdáná. Wọ́n yìnbọn yẹn báyìí mo yọ̀ lórí ọtí tírí tírí.
Ra.
Dérí tí mo fi
Ìjà yẹn lánàá, èyí yẹn mi báyìí mo fi mú dúró.
Dé títì yẹn.
Kò sí wàhálà, ẹgbẹ́ tí bá bọ̀. Ẹgbẹ́ tí bá bọ̀. Ẹ̀ka bọ̀ ní ọ̀rọ̀.
Ìdérí kí ló pè?
Títì.
Ọmọ tí ò ní sí orí rẹ̀. Aláì ọmọ yóò padà sẹ̀ sí i. Àyọ̀ yóò kúkú tiẹ̀ náà, òun yóò kú.
Ọ̀rọ̀ rẹ̀ sùn ni.
Àyọ̀
Láìsí pé yẹn bẹ ẹja tó lè yìnbọn sí i. Sáyọ̀ mú eré.
Ah! Sáyọ̀ yọ̀ ni.
Sá Ó ṣe ń dá ẹgbẹ́ bí ní
Ó sáré ó yọ̀ tí àlàfo tá a lè gbà jáde sọ́dọ̀ bọ̀dún ìlú lè bóun ṣe yà níbi ẹgbẹ́ ilé ẹlẹ́ja yẹn lọ́jà bá ń jẹ àwọn aláǹtọ́sà yẹn.
Sáyọ̀ mú eré ni o.
Kò wẹ̀yìn mọ́, ó kàn ẹsẹ̀ rẹ̀ ẹsẹ̀ rẹ̀ kankan yọ̀ sí bí àwọn òkúta kéékèèké ń bí àwọn ẹyẹ bí ibẹ̀ ló ti yọ̀.
Ó dá ìbọn ní wẹ̀. Sáyọ̀
Ó ṣe yọ̀ báyìí, mo ní sáyọ̀ díẹ̀ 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 díẹ̀, ó ní mo sáré tẹ̀lé.
Àwọn kan padà tí wọ́n ní ọlọ́yẹ wọnú wọn lọ.
Ìgbà tó di pé ó yìnbọn yẹn báyìí ẹlẹ́ẹ̀kẹta ó fẹ́ yìn wá rí ẹlẹ́ẹ̀kẹta yìnbọn yẹn á bí yẹn ṣe bàbá àwọn yẹn ṣe wọ́n ṣe lé e.
Wọ́n lè pa. Wọ́n lọ bẹ́ẹ̀ sí wọn pẹ̀lú kílódé.
Wọ́n wọnú bẹ̀.
Káàtì ẹ̀ lọ́mọ tó ń gbé jà ká ní ó mú
Ká ní á yóò ti lọ o, wọ́n mọ̀ tó ti lọ o.
Àti Bọ́lá yóò wálé láti ìlú Èkó.
Kó wálé.
Ọ fẹ́ wá sopó nù.
Wọ́n fẹ́ aṣọ́gbó ni.
Ìlú àwọn àti ọmọ tẹ́lẹ̀ báwọn ní wọ́n fẹ́.
Inú sọ ló wà láyé dùn. Lórí sọ láti níjọba sọ̀rọ̀ òun lòún padà pa.
Ṣé ẹ mọ nǹkan báyìí? Àná báyìí inú àwọn olóyún yóò máa dùn.
Àwọn jọ ń
Pé wọ́n jọ ní kíláàsì.
Ẹ pa yẹn. Ọ̀rọ̀ ní àwọn
Ọbẹ̀ ẹ̀ dànù. Bá ń gbọ̀bẹ wá.
Ara tí mo ti ṣe.
Ẹ ti fi.
Mo ti ṣẹ̀kọ́ rẹ̀.
Ẹ ti fi lẹ̀kẹ́ sí ẹ ti lówó gbó kankan.
Wọ́n ti náà ní ìsìn. Wọ́n lè jì ọ́ bó ṣe sìn.
Bọ́bẹ̀ èyí nù.
Mo ti lò. Omi ló gbé wàá lò ní báwọn pẹ̀lú Nàìjíríà. Omi mo fi lọ fọwọ́ lẹ̀ nítorí ilá.
Irú ẹ̀kọ́ lélẹ̀ lọ sọ́ta.
Pé tó bá tẹ̀lé Awólàdé àbí.
Ọlá mẹ́yọ̀ kan.
Awólàdé.
Ẹ̀yà kan máa wọ̀ lé rẹ̀.
Wọ́n sùn ní tán bá tẹ̀lé ọ. Ọwọ́ ló fi bọ̀ ọ̀dà dúró.
Èmi ní dábàá lò nínú àwọn náà máa bá ní.
Ah, iṣẹ́ tí Adékọ́lá fún ọ níjọ́ kan àbí iṣẹ́ yẹn ẹ̀dá kan bá ń wòlíì rẹ̀ nílẹ̀ mẹ́wàá. Òun ni mò ń wò òun ni ó tán. Ṣé bọ́ǹsùn ṣé rọ ni?
Kò sí ọmọ ẹ̀.
Ah, ah.
Ẹgbẹ́ ti gbàgbọ́ ẹ káàkiri ẹ̀. Ẹ ti fàdùn sí. Ẹ ti fàdùn sí.
Kí ni mọ́tò ló gbé?
Ṣé ti fàdùn sí bẹ́ẹ̀?
Tó tó mọ̀ pé
Kì í fàdùn sí o. Wow, ó kọ kẹgbẹ́.
Wọ́n ti fi síbẹ̀.
Victoria Ọláìtàn.
Ẹ fàdùn sí.
Victoria.
Mo fẹ́ fi kíkà rẹ̀ nípa ó ti yé mà.
Ṣé gbogbo ẹ̀?
Wọ́n ra àwọn fọ́ọ̀mù fún mi.
Ta ló ń bọ̀?
Ìrísẹ́ o.
Ìrísẹ́ o. Ìrè tó sẹ̀ látọ̀rọ̀ ọmọ kéèkì yájú lórí ti Victoria ọmọ Ọláìtàn.
Victoria Ọláìtàn ọmọ Victoria Olúbùnmi.
Victoria Ọláìtàn ọmọ Victoria Olúbùnmi.
Omi àgbọn. Ẹgbọ́n mi àgbọn.
Ẹgbẹ́ inú ẹgbẹ́ ọ̀pàkà ẹgbẹ́ inú ìsùn ààrẹ òrìṣà ara inú odò kẹ́dà nǹkan ẹ̀ bá sí nítorí ti Victoria Ọláìtàn
Ọmọ Victoria Olúbùnmi.
ọmọ Victoria Olúbùnmi kẹ́dà nǹkan ẹ̀ bá sí ìkẹ́dà kẹ́ fi ìdí ní ẹgbẹ́ o. Ẹgbẹ́ kẹ́ ẹ dákun kẹ́ ẹ fi ìdíkùn kẹ́ ẹ fi ìdíkùn kẹ́ ẹ fi ìdíkùn kẹ́ ẹ bá ìgbàgbọ́dá bẹ́ẹ̀ ni ìyá sí péré o. Dífá fún ìgbà yìí ti sọ pé Olódùmarè jẹ́ kí ká mọ́ ìbàkà tó ṣàwò Olódùmarè ìbàrẹ̀ á fi ìbáyọ̀. Kẹ́ ẹ bá ní sí kẹ́ ẹ fi ìdínú ẹgbẹ́ kẹ́ ẹ fi ìdíkùn kẹ́ ẹ fi ìdíkùn kẹ́ ẹ fi ìdígbòra kẹ́ ẹ bá ní síta bá dá òkun dààmú ọ̀rọ̀ pèsè ọmọ wa fẹ́ jẹ́ ọmọ wa fẹ́ mọ́ wa fìjọ́ rìn balẹ̀ fún ọ̀rẹ́ pàdé tòótọ́ ni. Ìbàdí tó ń dolóhùn jíwá fún Olódùmarè ọba sọ̀rọ̀ ẹbẹ̀tẹ̀ kárí ayé kúkú sí ń tọ́lọ́hún ò lè ṣe.
Bó bá sojú àsọdá mú kò tútù àṣekàdà bí ọyẹ kò sí tọ́lá ò lè ṣe.
Àrà tó bá wo Olódùmarè ní dá.
Ló bá mú dúdú àmúkò bàbá ìyá mi bẹ̀rẹ̀ ó mà tó dé èèyàn lọ.
Olódùmarè ìbàrẹ̀ o.
Báṣẹ.
Kẹ́ ẹ bá ní sí kẹ́ ẹ fi ìdínú kẹ́ ẹ fi ìdíkùn kẹ́ ẹ fi ìdíkùn kẹ́ ẹ fi ìdígbòra kẹ́ ẹ bá ní sí àpáàdì gbàgbé fi sílẹ̀ bẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ní tí ò jẹ́ lòdì fún àwọn ìyá mi sọ ilé tí ń ṣe ìyàwó. Wọ́n ṣe oṣó lé yìí mọ́júbà.
Ìyá mi ò sọ̀rọ̀ ká mójúbà.
Àjẹ́ ilé yìí mọ́júbà.
Ìyá mi ò sọ̀rọ̀ ká mójúbà.
Ìyá kéré.
Ṣé lẹ́yìn ni ìyá àwọn ibi àgbéná ìyá kéré àwọn ajá ibẹ̀.
Ibi Àfikẹ́ o àbọ̀dàlẹ̀.
Àjẹ́ ló wá pa olè ló dà.
Ọ̀pẹ́ tẹ́lẹ̀ yìí bá ìwọ lọ́ba.
Ọ̀run mi la jẹ́ mórí mi la gbọ́ ayé dá.
Kẹ̀kẹ́ kí Victoria. Ọmọ
Victoria Ọláìtàn ọmọ Victoria Olúbùnmi.
Victoria Ọláìtàn ọmọ Victoria Olúbùnmi kéde pé kó mo rẹ̀ kó mo lápá yé báyìí. Ẹgbẹ́ kẹ́ ẹ dákun kẹ́ ẹ fi inú kẹ́ ẹ fi ìdẹ́kùn kẹ́ ẹ fi ìdẹ́kùn kẹ́ ẹ fi ìdẹ́gbẹ́ra kẹ́ ẹ bá ní sí ìsáǹsá méjì ní kíra wọn jẹ́jẹ́ ń jẹ̀jẹ́. Níbà fún ẹgbẹ́ ayé àbùfún tọ̀run ẹgbẹ́ ayé náà tó ń tẹ́ o.
Ènìyàn rí wọn kì í tẹ́ láyé bọ̀rọ̀.
Ẹ má jẹ́ kó tẹ́ o. Ẹ má jẹ́ kó tí. Ẹ má jẹ́ kó bùkún lọ. Bàbá yìí kẹ́ ẹ bá ní sí kẹ́ ẹ fi inú kẹ́ ẹ fi ìdẹ́kùn ẹgbẹ́ kẹ́ ẹ fi ìdẹ́kùn kẹ́ ẹ fi ìdẹ́gbẹ́ra kẹ́ ẹ bá ní sí. Ọyẹ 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 ní sẹ̀sẹ̀ ńlá bọ̀ ọmọ aráṣẹ mọ́ ló mọ́. Níbà fún ẹgbẹ́ ayé abùfẹ́gbẹ́ ọ̀run wọ́n ṣe ike ní gbogbo ìjòkùn ní bọ̀dàn níṣẹ́ ẹgbẹ́ ayé mọ̀mọ́ dé ń tẹ́ o. Èèyàn rere kì í tẹ́ kẹ́lá kẹ́ má jẹ́ ká tẹ́ o. Ẹ má jẹ́ kó tí atẹ́gùn àlàáfíà ń tàn sí kẹ́lá kẹ́ jẹ́ kó fẹ́ lù lábáyé kẹ́lá kẹ́ má jẹ́ ká burú ẹ má jẹ́ kó ṣe báyìí kẹ́ ẹ bá ní sí kẹ́ ẹ fi nínú gbẹ̀mídà wa àkìtàn. Nípa fún ọlọmọ ajílẹ̀gbẹ́ wọn tọ̀nù bọ̀ ẹgbẹ́ ọmọ mú sí wọ́n ṣe ẹgbẹ́ ayé mọ̀mọ́ dé ń tẹ́.
Ènìyàn rí wọn kì í tẹ́ ayé bọ̀rọ̀.
Ẹ dákun ẹ fún wa ní Nàìjíríà ẹgbẹ́.
Olórí akéwì wọn kì í rí bí.
Olórí akéwì wọn kì í rí bí.
Àgbààgbà ní wọn kì í rájò.
Àgbààgbà ní wọn kì í rájò.
Bí n bá rájò tán ta ní wọlé mi dé mi.
Tí n bá rájò tán ta ni ó wọlé mi dé mi.
Ọmọ ẹni ní wọlé ẹni dé ní.
Ọmọ ẹni ní wọlé ẹni dé ní.
Tí bá fẹ́ lérí kò.
Tí bá fẹ́ lérí kò.
Eléyìí tí ń sọ lórí ẹgbẹ́ lálàdé ọ̀run.
Eléyìí tí ń sọ lórí ẹgbẹ́ lálàdé ọ̀run.
Kí làmú kò sùn fún lórí ẹgbẹ́.
Kí làmú kò sùn fún lórí ẹgbẹ́.
Gbèdégbèdé.
Gbèjégbèjé.
Ìlà ẹgbẹ̀fà. Ìlà mú kò sùn fákéré sọlá.
Ìlà mú kò sùn fákéré sọlá.
Ọ̀wọ́n rìn rẹ̀tẹ̀ pópó lóru.
Ọmọ rìn rẹ̀tẹ̀ pópó lóru.
Ìwà fún olórí ẹgbẹ́.
Ìwà fún olórí ẹgbẹ́.
Eléyìí tí ń tìkọ̀ lọ ọ̀run àsílẹ̀ ayé ẹ̀bọ̀lá onímọ̀.
Eléyìí tí ń tìkọ̀ lé ọ̀run bọ̀ sílẹ̀ ayé ẹ̀bọ nínú.
Ìjẹ́ kí làmú sòsò fún olórí ẹgbẹ́.
Ìjẹ́ kí làmú sòsò fún olórí ẹgbẹ́.
Láìgbèjé o.
Láìgbèjé o.
Ìdí ẹgbẹ́fà.
Ìdí ẹgbẹ̀fà.
Kí làmú sòsò fún olórí ẹgbẹ́.
Kí làmú sòsò fún olórí ẹgbẹ́.
Àṣẹ ojú ààrẹ má bàjẹ́ báyìí o.
Àṣẹ.
Obrigado Felix.
Èṣù ló tẹ̀kọ̀ kọjá náà.
Èṣù ló tẹ̀kọ̀ kọjá náà.
Dífá fún olórí ẹgbẹ́.
Màá pè padà mo ń ṣe kan lọ́wọ́.
Díá fún olórí ẹgbẹ́ tí ń bẹ nísàlẹ̀ odò. Ìsùn gbogbo ọ̀kọ̀ọ̀kan olórí. Ẹbọ náà ni kó wá mọ̀ sí. Ó gbẹ́bọ níbẹ̀ ó rúbọ. Ó gbèrú òkè o. Ǹjẹ́ ẹgbẹ́ àwa òkú mọ́ o? Tó bá dá mọ́dún o. Ká tún ríra la mọ́dún.
Àṣẹ o.
Ẹgbẹ́ ọ̀sẹ̀ bàrà.
Ọ̀gá problem ẹ̀wọ̀ kan.
Àwọn tó ní tòun olúwo ṣùgbọ́n wọ́n ló sọ lóun ò ní. Wọ́n lájẹ́ ó lóun ò ní. Wọ́n lè ṣe títí sọ̀rọ̀ títí ń sẹ́ mọ̀ fún wọn wọlé sóò wọn wọlé ọ̀run wọn wọlé pàtàkì tí ń dájá ẹni tó ti ẹ̀yà alẹ̀ kẹ́dá kun gbogbo rẹ̀ kínní ìrè kejì àti tá a rántí wí àti tá a rántí wí kẹ́dá kun tó kó wọlé àṣẹ fẹ́ mẹ́ta ká fẹ́ mẹ́ta kó sí báyìí. Ọ̀sán ni o ẹbí kò sàn sówó, kò sàn sọ́lá, kò sàn sọ́rọ̀, kò sàn sówó báyìí kẹ́dá kẹ́ bá sí báyìí. Ìwà ogun oko owó àríwá. Ẹgbẹ́ o àkíkà sẹ́gbẹ́ bọ́lá pé ojú ni a ti o.
Ajójójó ayẹyẹ. Ọwọ́ yìí tó bá tó tẹ̀ gbọ̀ngàn lẹ̀ nípa báyìí.
Ìrèké nígbàjẹ́ ẹ̀sùn o, ẹ̀yẹlé àmọ́ nígbàjẹ́ pẹ̀lú kẹ́dá kẹjẹ kó nígbà rere lóde ìsàlàyé báyìí o. Ẹ má jẹ́ kó ra bí ọmọ ń gọ́ béèrè kí ni ẹ má jẹ́ káyé ẹ má jẹ́ kan gọ́ bẹ́ẹ̀ báyìí o.
Ìrèké wà nínú.
Ìwà yìí náà ni náà ló sọ. Ogun oko owó àríwá kan.
Alábàámu àti mo ti ń ṣí tí.
Ẹgbẹ́ o bọ́lá pé ojú ni a ti
Àkíkà sẹ́gẹ̀ bọ́lá Àwọn wà lẹ́yìn
Ó dé kó lè wà bàmí ní kílẹ̀ tó.
Àwọn tó ń gbé ní bàbá wa ṣe ká.
Nípa ẹ̀fẹ́ panu níbẹ̀ má jẹ́ kó panu lóde ìsàlàyé o.
Àṣẹ.
Òdì ní o kẹfì bá a bí kú, kẹfì bá a bí àrùn, kẹfì bá a bí òfò, kẹfì bá a bí ẹgbà, kẹfì bá a bí àjogún bí báyìí o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àti ìyàwó rẹ̀ àti àbúrò rẹ̀.
Wọ́n wá wọlé sáwọn.
Ṣẹ́gun.
Wọ́n sá wọnú sọ adìẹ ni o.
Tí kò bá tẹ̀ wá débẹ̀ kó tẹ̀ wá dé.
Nígbà tó wá bá wọn ta àti lórí tàbí sọ àtàgẹ̀gẹ̀ táwọn àbúrò ti wọ́n lọ.
Ẹgbẹ́ o àkíkà sẹ́gbẹ̀ bọ́lá pé ojú ni a ti.
Láti wọnú àwọn
Ẹ̀sùn wọn sùn ẹ máa di ẹran gbígbà fún àbá ń di ẹran.
Ọyẹ ẹsẹ̀ kó ààrẹ.
Ló mẹ́rán ìgbòsọ̀gbọ́n yẹn. Ló mẹ́rán mẹ́rán ń lọ ọkọ rẹ̀.
Ó yá dì. Sókè
Ó ti di ẹran òkè.
Ara tí tí bá fi eléyìí ẹlẹ́kejì
Ó ti rẹ̀ kó mẹ́rán mọ́. Tẹ́tọ́ tó fẹ́ pẹ̀lú sí inú.
ara tí a bá fẹ́ tá a bá ti sọ bí ẹlẹ́kejì kó tó pe láàdì ni màá sì fi ni màá béèrè báwọn láyé pé Nàìjíríà.
Gbogbo ẹ̀ nínú.
Orí ẹ̀ balẹ̀.
Irọ́ o, ẹlẹ́mọ̀sọ́ tún sí aṣọ. Táni mo bá níkùn lánàá rẹ̀ àníkùn ìṣe, mò ń gba ikùn. Mẹ́jọ mẹ́jọ kẹ́.
Ṣé lówó mi?
Sísà mi ti fẹ́ ó ti fẹ́.
Ẹ lè fẹ́ bẹ̀rù sí mi. Dákẹ́ bá sí lókè. Iná
Iná yẹn ń sè
Ó ti sọ pé fẹ́ tap náà yẹn.
ní òkè.
Oníwáyà yóò dá. Irọ́ tilẹ̀ lẹ́nu sọ.
Ẹgbẹ́ wò, ẹgbẹ́ wò.
Òun náà ní sọ.
Bí àgbà tá a já
Sáà lọ pa sórí rẹ̀ mọ́.
Ọmọ bó ṣe dé. Ọmọ sọ́lọ̀ ló ní sọ́gbọ́n.
Ọbẹ̀ ńkọ́?
Àníkù ìlú bẹ́ẹ̀ bí báyẹ̀ ojú wò. Alájà gbà. Alájà àtàwárà. Aláwọ̀ awọ tó wà lódò.
Kábìrì kọ́ńtà
Touch ẹ̀.
Awọ tó wà lódò
kábìrì kọ́ńtà
No, touch, wọ́n tán touch phone kan tẹ́lẹ̀ nǹkan yẹn. Okay.
Ṣé òun bẹ̀rù káwé wọ́n fà?
Ọ̀yá. Ọ̀yá. Ẹgbẹ́ o àkíkà sẹ́gbẹ̀ bọ́lá pé ojú ni a ti o. Rárá rárá o.
Ẹ
Wo bí Túndé.
Torí ẹ̀jẹ̀ ni àbí gbọ́dọ̀ nù.
Túndé Túndé wéèsì ọ̀nà sókè.
Ẹnu rẹ̀ ọgbẹ́ náà ni.
Awọ. Ó yá ìkòkò yẹn ìkòkò yẹn.
Ẹni sùúrù. Ó yá gbéṣẹ́ ìjọba.
Dìmú lọ́rùn. Nígbà náà tẹ̀lé lẹ́sẹ̀ sí.
Bá mú kọ́pù wá ta. Tàbí ojú ọ̀rẹ́ tàbí kó wojú wíńdò.
Ẹ máa jẹ́ ẹ máa bèrè ẹ máa lò mẹ́kẹ́ máa rẹ báyìí àwọn èyí darí ọ̀pá lọ.
Bá ń gbé pọ̀.
Ìdíje ìwọ gan láàrí bá rí.
Tó ti dé. Tó ti dé.
Ó ti dé.
Ó ti dé.
Ó wà tà.
Ṣé wọ́n sin náà yẹn lọ ni àbí?
Ó dáa kí àwọn ọmọ tí tí o.
Títí yìí dá o.
Mo tiẹ̀ ti mú kàn.
Ẹ jọ fóònù tó fún yín.
Gbẹ́sẹ̀ kìíní bá wọlé orí kejì ní mọ́tò. Ògùn náà sì fáwọn ìfáwọn ìlọ́mọ ẹlẹ́wì. Máa jẹ mi olówó lọ́lá ní kò máa jẹ báyìí. Ẹ má jẹ́ ká kúrẹ́, ẹ má jẹ́ kó ṣe o.
Àṣẹ.
Ẹ má jẹ́ kó ké mèrè báyìí o. Gbogbo mo fẹ́ rẹ̀ ká bá fẹ́ o.
Àṣẹ.
Gbogbo mo kọ̀ rẹ̀ kẹ́dá kẹ́ bá fẹ́ báyìí kẹ́dá kẹ́ bá sí. Bẹ́ẹ̀ gbà ilé ìjà yọ̀ dé. Gbogbo ibi tí ọ̀rọ̀kùnrin sí orí mẹ́gbẹ́ tí ọ̀rọ̀kùnrin sí orí ẹ̀ ní ìrẹ̀ yẹn gbẹ́ ẹ wá dúró tì báyìí. Ẹ bá ṣẹ́ gbogbo wájú ẹ bá ṣe láṣẹ wọlé bẹ́ẹ̀ ni.
Àṣẹ.
Ọ̀kan ẹ ti báyìí. Wọ́n á fọkàn balẹ̀. Eré ìta sí báyìí ọgbọ́n yẹn àwa wòye fáifáyé Olódùmarè o. Wà. Ó kò ó máa rí wá.
Ẹ̀ka ìlẹ̀. Àgbà tó lọ sí ìgbà sọ́ọ̀sì ẹ̀ka ìlẹ̀.
Kìlọ̀ ọjà. Ilẹ̀ fi wà. Ilẹ̀ fi wà. Owó yìí tó wà. Ìyá owó tán kólẹ̀ tó. Ara ẹ ní sùúrù. Ẹ sọ pé lẹ́ẹ̀fì sí. Ẹ̀yin ojú ẹ fi 20,000 sí.
Ẹ sọ pé fi sí.
Ó ti yé bá.
Àfi sí.
Ẹ tí wọ́n bá fi sí bẹ́ẹ̀ ni ló jáyọ̀ sí.
SK.
Àdúrà rẹ̀ gbàlagbàdé lẹ̀.
Àṣẹ o.
Olóògó lẹni yẹn. Wọn ò ní ṣe ìsìn gan ni wọ́n gbà. Ó ní bẹ́ẹ̀ ni.
Pèsè ní
Ẹ yára kí tó kù lọ́fíìsì lórí mo.
Ó wá.
Ó yá ó yá ń lọ sọ. Yèyé kọ́ wí.
Kí ni lẹ́yìn rẹ̀?
Ó ní wọ́n fẹ́ Obìnrin kọ́ gbà
Obìnrin sọ̀rọ̀ wípé ní
Ó sì nǹkan fowó sí nísinsìnyí.
Wọ́n ní kó fi sí ń sìn.
Àṣírí sì dùn la fi ń dọ̀bì.
Àkàpẹ́là ló fi lẹ̀ o.
Káì 1,000 ní.
Àdúrà ti gbà.
Àdúrà ti gbà o.
Èyí ni ọbẹ̀ ẹ̀ka sí o.
Ó ní bẹ́ẹ̀ ni.
Ó ti
Ó ní bẹ́ẹ̀ ni. Àṣìbò ní.
Ó ti
Ẹ ti rí abẹ́ rí.
Láti rí o.
Ẹ wò dáadáa, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Mo ti rí, mo rí.
Ẹ ti rí báyìí. Ṣé ẹ ti rí abẹ́ rí?
Méjì méjì.
Ìparọ́ ti tó tó bá sọ̀rọ̀.
Ṣé àwọn parọ́?
Tó fẹ́ kàn án pẹ̀lú.
Orí burúkú ni àbá
Ó ti ń bẹ́ lẹ̀ ẹgbẹ́ jẹ́ ń bẹ̀.
Gbogbo. Ó bá jájà mi jẹ́ jájà sí ṣe ìfín ó ní ẹ̀gbọ́n.
Ẹsẹ̀ kò ṣe.
Òjì ní ìníbi jáde. Ó tún parí. Jẹnẹrétọ̀ rẹ̀.
Iná wà, iná tó wà àdúgbò ní mo ti lọ bá àwọn ẹ̀yàn transformer bẹ́ẹ̀. Iná tó wà àdúgbò ní òdà. Iná wà bẹ́ẹ̀ o.
Wọ́n lẹ́gbẹ́ jẹ́ ń bẹ̀ wọ́n.
Níbi tí ilẹ̀ yìí.
Daskia.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Wọ́n fi iná ọjà, wọ́n fi kú bá náà bí ni o. Iná ọjà háì, wọ́n yọlẹ̀. Iná bí sì wà òkè.
Ọtí ni ẹ má jẹ́ kó tí o.
Àṣẹ.
Báwo tó ti yọ
Ẹ má jẹ́ kó tẹ́ o.
Àṣẹ.
Ẹ má jẹ́ kó bùkù lọ́gbà àwọn ọtí lọ tí ẹ jẹ́ òbí lóbi ìmọ̀ ẹ mọ táwọn ilẹ̀ mara jójó ẹ mara jójó lẹ mara jẹgẹjẹgẹ nígbà fún kékeré pàkó abùfàgbàlagbà abẹ kékeré pàkó wọn kì í tì lẹ́yìn ẹjọ́ mo bá wọn mo sẹ́wọn kó sẹ́gun ọ̀tá lé o.
Àṣẹ.
Kó sẹ́gun ọ̀tá òlé.
Àṣẹ.
Kó sẹ́gun ilé nìyí.
Àṣẹ.
Kó sẹ́gun abíní ẹni báyìí o.
Àṣẹ o. Kí tó ṣàṣẹ?
Sefiu. Bá a pè Sefiu wá.
Rísẹ̀. Rísẹ̀.
Ẹran yẹn. Sefiu.
Bá sẹ̀.
Sefiu. Ẹran yẹn ibi ojú ògùn rẹ̀ láti ẹ fà wọ bẹ̀ wá. Kẹwàá lẹ̀ máa wẹ̀.
Ṣé orí ẹ̀yìn lẹ́ sọ àbẹ̀wò? Ṣé ààrẹ ẹran yìí àbí?
Èmi gẹ́gẹ́ lórí ẹgbẹ́.
Ọbẹ̀ tí wọ́n lò sí.
Sefiu.
Kì í ṣe gbogbo ẹ̀mọ́ ní ẹ̀fẹ́ lò ó fẹ́ lò ó. Ó yé mi, ó yé mi.
Ọwọ́ Túndé ló wà, Túndé ló mú lọ́tà.
Ọ̀yá.
Wọ́n ti fẹ́ di àbí.
Nínú ṣé nọ́mbà ìdí náà?
Sákìdá.
Ẹ̀rọ alọ́bẹ̀ náà, ẹ̀rọ láti kóra wọn.
Ẹ mú dání ni. Ẹnì kó bá gbà wọ́n yẹ wọ́n yẹ ó dá wọ́n dá wọ́n dá bá. Ó yẹ gbá méjì mọ́ báyìí.
Kí wọ́n lọ fẹ́ bẹ̀? Ẹ́
Bọ̀ bọ̀ báyìí.
Ǹjẹ́ ìfẹ́ ti rọrùn àgbàlagbà ló wá wẹ̀kù wá sí ìdí yóò sì mọ́.
Kókó làgbẹ̀ fi ń lè díwọ̀n èbè ètò gbọ́n owó bẹ́ẹ̀ ni fi tẹ̀ ẹ mẹ́jẹ̀ kó wúwo.
Sáré rẹ̀ bá mi tọ́jú wọn, ó ti ṣe tó fẹ́ títọ̀.
Obì ibi tí ń lọ.
Ó ní obì.
Ọlọ́run tọ́jú yín o. Ẹ bá mi tọ́jú bàbá yẹn o. Ẹ bá mi fọwọ́ ra wọn láyà dáadáa. Bàbá yẹn wọn níyà láyé wọn. Ẹ bá mi fọwọ́ ra gbogbo àyà wọn.
Fi ẹ Sẹ̀kìlà nínú ẹjọ́
Bùsẹ̀.
Wà lè
Bàbá. Bàbá mò ń dá yín o.
Dọ́ngẹ́ dọ́ngẹ́.
Inú jẹ inú dọ́ngẹ́ dọ́ngẹ́ ni àwọn arúgbó lẹ̀ ń fẹ́. Ẹ táwọn ọ̀dọ́ arúgbó lẹ̀ ń fẹ́.
Láì ní.
Wàhálà bàbá yìí ti pọ̀ ju
Nísìnyí.
Náà mọ ọkọ̀ fẹ́ lé.
Sáko oríta mẹ́ta láì fún.
Mo lè pàìtàn.
Mo lè mú.
Bẹ́ẹ̀ ni Bùsàn ní ẹgbẹ́ yìí lọ ní ebìdè láfidé làwọn ọjọ́ àgbà. Ní Ṣẹ́gun.
Níbo ló mú?
Ọ̀kan.
Ìjùmọ̀. Ẹ̀fọ̀kan. Ẹ fi sọ.
Ìwọ.
Ẹ fi wà. Ẹ fi wí. Ìjùmọ̀ là ń lọ.
Ìjùmú.
Oríṣiríṣi ìdí lọ́kọ̀ọ̀kan ní irú àbí. Ìjùmọ̀ ni à ń lọ o.
Ìjùmú. Níbi ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn.
Orúkọ Àmọ̀tẹ́kùn ló yẹn wà.
Gbọ́dọ̀ mọ́ káyà tá kó.
Àwọn ìyàwó ló ń sọ àwọn ọ̀dọ́ ní jùlọ.
Ẹ bá kó bí méjì náà dání.
Ẹgbẹ́ àwọn ìsáyé pé bíbí.
Better life.
Better life.
Wọ́n á gbé kọ́ àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ dájú ẹ̀.
Ah, ìyẹn náà ló dáa.
That's ready.
Bẹ́ẹ̀ sọ pé
Olùdé báyìí.
Kí ni bọ́dà ń sọ?
That's ready.
Ara yóò gbé nígbà tí sọ lónìí, kì í sọ lónìí. Ara ò kì í sọ lónìí.
Àìsàn ló lẹ.
Sọ ló lẹ́rù o. Ara kò ní sọ ló lẹ́rù.
Tó kó méjì Tó kó méjì. Mo kò mú sọ̀kan sábò tẹ́lẹ̀.
Lórí tí bàlá wa ń ṣubú báyìí.
Ẹ bá mú òṣùpá ẹ gbà.
So we have put the Ẹrù Ẹgbẹ́ together. We're heading towards the stream to drop it.
Ẹ̀yí ṣe
Thank you very much for joining and being a part of this. I told you guys that as we're going through different initiation and ceremony process, I will take you through it. So this is the Egbe ceremony process. So from time to time, your Egbe will always demand that you feed them. This is what we call feeding the Egbe. That's literally what this is. So we have packed it. Those of you that were here when we were packing, we have packed it. And then let me show you what it looks like. This is what it looks like. So we're heading to the river to drop it, to the river and the stream to drop it. So you guys are going to go with me as we go. For those of you that, please keep tapping on your screen. Why are you guys not doing that today? Keep tapping on your screen while we go.
Ṣàtì ready.
Thank you very much for joining. As you're joining, let me know where you're streaming from. Where are you streaming from today? Thank you very much. Blatitude, I've seen you on the live streaming since I started. Thank you for being here. From Texas, Abiola is streaming from Texas. Thank you very much for being here. Hopefully, one of these days from Lagos, the Ambassador Global is streaming from Lagos. Thank you. Thank you very much for streaming, for joining us. So we are live streaming and from Edo State, from Lagos State. I appreciate it. Thank you. So we are live streaming an Egbe ceremony today. When you hear when people say that one dear Egbe, that is it. It just literally means you are tying, you are putting together a gift, like a load, a luggage, a package for your Egbe to connect to them, to feed them, to energize them, and to activate them for you. You know what happens when you don't feed yourself, your children, your pets? They become weak, they become malnourished, and that's what's happening to the Egbe of so many of you. Thank you very much, Jam Jam from Katsina. So a lot of you, your Egbe is weak. They are hungry. They don't have the energy to do what they're supposed to do for you because you're not feeding them. It's supposed to be a continuous process. As much as you have, put money aside. Put money aside and feed your Egbe. They are your heavenly mates. They are the ones that are here on earth to support you, to make life easy for you.
Èmi rẹ̀ lásẹ̀kì.
Did you cash? Do you have cash out?
Ó yàtọ̀ fún nípa kan.
Thank you very much from Abuja, Akin Folarin from Abuja. Thank you for joining our live streaming. Keep tapping. Any questions that you have? What we are streaming today is the ceremony. So any question that you have, the person that asked that question, what's the person's name? You can see the WhatsApp number that is showing on your screen. So just send a message to that WhatsApp number. Or you click on the link in the bio, it will take you to WhatsApp to be able to ask whatever questions you want, whatever products that you need. Kí là ń dúró dè? To be able to ask any questions that you have. Ẹ jọ̀ọ́ bá mi tan fóònù yẹn.
A kò sí náà.
Any questions that you have aside from here? Is it the same as Yeah, ṣé ẹ ti ready? Mo ní kí.
Ẹ máa ṣe lọ sí ẹ ṣe tán, ẹ sọ 5 minutes ká máa lọ.
No, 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 I'm waiting, I'm waiting, I'm here.
Àwọn ti yá.
I'm waiting. Ó yá, ẹ jẹ́ ká máa lọ. Is it the same thing as fìdí ẹgbẹ́ lélẹ̀? Okay, so tí wọ́n bá sọ pé èèyàn fìdí ẹgbẹ́ lélẹ̀, that means you have installed your ẹgbẹ́. You have consecrated your ẹgbẹ́. Yeah, let's go. Ẹ jọ̀ọ́, níbo ni mo máa gbé bag mi sí? Ẹ bá mi, please help me put my bag inside the bag. It means that you are establishing your ẹgbẹ́, you are initiating into your ẹgbẹ́. So tí wọ́n bá fìdí ẹgbẹ́ lélẹ̀ is a whole different thing. This one we are doing today now, wọ́n di ẹrù fún ẹgbẹ́ ni. This one is giving a gift. Like, you know when Yoruba says pé wọ́n di ẹrù ìyàwó. Ẹ jọ̀ọ́, fóònù tí à ń lò touch ẹ bá mi tàn. If Yoruba says wọ́n di ẹrù ìyàwó, like the wife is going to her husband's house and all that load that they usually pack, that they say 41 yam and goats and kola nut and traveling bag. She's packing the load to her husband's house. So when you are packing a load for your ẹgbẹ́, when you are packing the load for your ẹgbẹ́, ẹ bá mi tàn sókè bẹ́ẹ̀. When you are packing the load for your ẹgbẹ́, that's what it's called. But when you do wọ́n fìdí ẹgbẹ́ lélẹ̀, this is what you are going to have. Let me show you something similar to what you are going to have. Sorry. So that is when you are going to have this pot. So there are two things we are doing here today. Ẹrù ẹgbẹ́ tó dì ní, you can see that this whole item here. Then you see this pot that is here. That's what they are doing for the person. They are consecrating ẹgbẹ́ for this person. So there are two people. One person owns that pot. They are consecrating ẹgbẹ́ for that person. One person here owns this load. This one is just going to give a gift to his or her ẹgbẹ́. So you understand now there are different things. Now see, this is another pot that has been done. This person has done their own and is here. So some people, after doing it, they don't take it back to their house for one reason or the other. If they are far away or I think I should take cash.
I just took some.
Ṣé ní cash lọ́wọ́? Màá ṣe transfer fún yín.
Ká tó jáde kí sáré lọ gbà ní.
Phone tí mo fi máa ṣe, mo fi ń ṣe live streaming yìí, so I can't do that now. So this is what is here. So right now you are following us as we are going to the river to drop this load that we have packed, to give it to the ẹgbẹ́, to give it to the ẹgbẹ́. So it doesn't matter whether you are present or you are not. It can be done in absentia. As long as we have the information that we need from you, it can be done in absentia. Ẹ jọ̀ọ́, kí la ṣì ń dúró dè o? We're ready. We're ready. Let's go. So you are following me. We are going there together to see how it is done. So like I was saying, it doesn't matter whether you are here in person or not. It can be done for you in absentia if you are interested in doing it. I have done several videos explaining Ẹgbẹ́. So if you are not on my live streaming where I explained Ẹgbẹ́, simply put, Ẹgbẹ́ are your heavenly mates, your ancestral friends. It's like you have a society, a group. Together you existed in the other world before you came here. And it's a continuous life. So they still want to be a part of your life here, a huge part of your life. So you have to install them, you have to feed them regularly so that they can support you, they can make life easy. They are your helpmates in this life. When you hear people praying for helpers, random people just show up for you, people that you don't know, strangers just show up for you. It's your Ẹgbẹ́ that is showing up for you in form of strangers. So if you do not associate with them and you do not recognize them, you don't feed them, you don't give them gifts, they will abandon you. As simple as that. Somebody is asking for the location. We are currently in Osogbo, that's the capital of Osun State.
Ẹ stop ní àti lọ sí.
No, let's go, let's go. We're going together.
Ẹ máa ṣe
Yeah. We're going together. Let's go. Ṣebí ìdí Ọ̀ṣun là ń lọ báyìí?
Ìṣèjì Ọ̀ṣun. Ìṣọ̀ṣun ló mú.
Okay, mo ló mú.
Ẹ ká tó dé Ọ̀ṣun. Ibẹ̀ ló mú.
Ṣé ibi tá a lọ ní ìjọsìn?
Nínú ara ó jìnnà ju ibẹ̀ yẹn lọ.
Okay.
Ìjọba ká tó dé junction four junction láti máa lọ sọ́sùn. Ibẹ̀ ni ìlú tirẹ̀ wà.
All right, so let's get going. If you have any I'm going, I won't be able to answer questions. So if you have any questions, the WhatsApp number will be showing on your screen, or you send a DM. You send a message via DM. Send a message to that WhatsApp number. So we're ready to go. Sorry. Yeah? Please don't be folding it as they are going. Just hold it. I need to get something. Just follow that lady.
Holding the bottle of alcohol. TikTok does not allow it.
Tell him to stop it.
They have to share it around. So just face another direction. Yeah.
Àwọn èèyàn sọ yín padà. Ó yá, èrè igbó, èrè igbó, èrè igbó.
Àwọn onílù máa ti jìnnà sí wa. A máa gbọ́ lù mọ́. So those of you that are just joining, we are taking the Ero Egbe to the stream. Usually when we do that, we ask from Egbe where they want it to be dropped. You can't just drop it anywhere. Okay? You can't just drop your Ero Egbe anywhere you decide to drop it. Egbe is the one that would specify. So you ask from one of the neighboring waters that you have, the streams and the oceans that you have around you, or the beaches. You ask one by one. Then Egbe will pick the one that they want. So right now, Egbe has picked, and we're heading there. Wọn ò dúró, a nídìí àwọn onílù nínú. Ẹ bá wa pa àwọn onílù. Àwọn tó ń lùlù fún ti wà ní, wọ́n ti wà níbi táwọn ẹgbẹ́ wà, wọ́n ti bọ́ síwájú.
Inú jì gbélé bòtò dé o. Inú jì gbélé bòtò dé o, elébòtò. Ọmọ jagun gbélé tí bàbá rẹ̀ wúkọ́, ó gbélé bòtò dé o.
Ẹ jọ̀ọ́, sorry.
Kí ló kọ rẹ̀? Ó pẹ́ nìyẹn.
Victoria Olamide.
Kí lẹ pè é?
Victoria Olamide.
Victoria Olamide. Ọmọ
Victoria Ọláìdé.
Victoria Ọláìdé.
Ọmọ Victoria.
Ọmọ Victoria. Tí ẹ̀jẹ̀ ilẹ̀ bí wọ́n pàdé rẹ̀ ni o. Ẹ mọ̀ ká tó fi ṣe báyìí.
Àṣẹ.
Obìnrin. Ẹ̀rọ ìgbà bá ṣe kẹ́kẹ́ ìdènà kẹ́kẹ́ ìdè fún àìfomi bomi o. Dákun, ẹ má jẹ́ ká bomi.
Ẹ lùlù.
Ẹ má jẹ́ kó ṣe báyìí.
Disco. Mo ní kẹ́ ẹ lùlù. Ṣé padà lónìí?
Dédé káyọ̀ ọjọ́ ojú òbí náà. Ẹ má jẹ́ kó ju ẹ má jẹ́ kó fọ́.
Àṣẹ.
Kí ni ẹ?
Ọkọ̀ yọ̀kan lọ.
Sáà ti bọ́nú èrò.
Jábọ̀.
Sáà ti bọ́nú èrò. Èrò ti já mi o.
Ẹ má fọwọ́ kàn
Ẹ bá mi lè dání báyìí. Ẹ bá mi dání pẹ̀lú ẹ̀hìn. Mo fẹ́ fi lè sápò.
Ṣé ẹ wà karo láti odò? Iṣu ọkà ẹrù.
Tọ́mọ bá bẹ́ẹ̀ lódò yìí nígbà fún yín o. Torí àdàdà tẹ̀sí o. Torí mi ò mọ tẹ̀sí ní ti o. Ìwọ náà ń wòran àbí? Ó dáa.
Ìgbà mọ̀ ń pariwo mọ́lùlù mọ́lùlù ní àwọn olóòtú rẹ̀ máa pariwo.
Ìwà ó bówó kò.
Àwọn olóòtú dá mọ́lùlù.
Ọbẹ̀ ṣe kí ni? Ọ̀ agbọ̀dọ̀ fọwọ́ rẹ̀ bukọ́ lọ fi sí lórí mẹ́wọ̀. Sígbà wọn bá tó gbé dénú.
Àbẹ̀wò yẹn Ṣàngó lórí yín ni.
Níbẹ̀ wọ́n lè tó ṣe làdúrà rẹ̀ fi gbà.
Àṣẹ o.
Ọtí dàrá bá ń mọ́tí.
Wọ́n lè tún gba kọ́ọ̀pù lọ lọ́mọ.
Sákín.
Mo ti rí.
Kò nídìí, kò nídìí, kò nídìí.
Kíni láti fà tipẹ́tipẹ́.
Kí lẹ pé?
Ó kìkì yìí tí ó tẹ̀yìn o, ìmí kékeré kàtà gbé bàtà fẹ́ lò lálẹ́. Wọ́n bọ̀ dákun, wọ́n bọ̀ dákun.
Hope she's better. Hope she's calm. She's calm, right? Okay. So this is the Osun River. For those of you that don't know, the Osun River goes round the whole of Oshogbo. This is the Osun River. Ìdí Ọ̀ṣun la wà báyìí. Ojúbọ méje ló wà nídìí Ọ̀ṣun. This is one of the ojúbọ. So when we do Ẹgbẹ́, when we bring gifts to Ẹgbẹ́, we usually ask which of the seven ojúbọ. Ojúbọ is the place where you can drop ẹbọ, the place of worship, the place of appeasement. There are seven of them around the whole of Osun River. The popular one that we all know is the Osun Grove, the main entrance that is decorated. But ojúbọ kan nìyẹn. Kó tó ṣe ojúbọ Ọ̀ṣun Grove yẹn, a ti ní àwọn ojúbọ tó ti wà níbí báyìí mẹ́fà tó ti ń ṣe tẹ́lẹ̀ kí Àdùnní Olórìṣà tó wá sí Nàìjíríà kó tó wá kọ́ Ọ̀ṣun Grove. So ìkan nínú àwọn ojúbọ yẹn la wà lénìí báyìí tí a ti wá fi ẹrù ẹgbẹ́, a ti da ẹrù ẹgbẹ́, a ti pa obì, obì ti yàn, wọ́n lẹ́gbẹ́ ti gbà á. A dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́, ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, wọ́n á túbọ̀ máa dúró tì wá, wọ́n á túbọ̀ máa ṣègbè lẹ́yìn wa. Ẹgbẹ́ ò ní dójú tì wá o, láṣẹ Èdùmàrè. A ṣe oore yèyé, omi o, ọ̀tà o, ẹ̀rí o, àgbá o, oore yèyé Ọ̀ṣun o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, alágbolódò, ládékojú, ẹbọra tí ń gbénú omi, kó wá dúró tì wá. Ọ̀ṣun má pọnmi dà sínú wa o, Ọládékojú má pọnmi dà sínú wa. Inú ọ̀tá wa ni kó o pọnmi sí láṣẹ Èdùmàrè. Gbogbo oore tó wà nídìí odò yìí, òun la kó. Akóre ọmọ, akóre owó, akóre ayọ̀, akóre ìdùnnú, akóre ìfọkànbalẹ̀, akóre àìkú tí ń ṣe baálé ọrọ̀ láṣẹ Èdùmàrè. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ á wò wá, á wo àwọn ọmọ wa. Àìsàn tó bá wà lára ẹnì kọ̀ọ̀kan wa, Ọ̀ṣun á bá wa wò ó láṣẹ Èdùmàrè. Àṣẹ. So this is the lady that carried the ẹrù to the Ẹgbẹ́. For those of you that have watched the procession, when they are like that by the river, the spirit of Osun usually calls them and they want to go there. They just want to go in there. So that is why we usually have people that hold them, that hold the ladies so that they don't run ahead into the waters. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Wọ́n ti ẹ̀pọ̀ tọ́ṣun ń pè báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú wọn o. Ẹ bá wa mú wọn dání, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú wọn dání, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Usually for ladies that are ọmọ ẹlẹ́gbẹ́, ọmọ ọlọ́ṣun, we usually don't encourage them to come to the river by themselves because all they want is to have With their mother to jump into the river and have a meeting with their mother, which is why we usually have men here. Ẹ ṣáà máa mú wọn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ bá wọn mú fóònù yẹn.
Mo sọ pé ẹ máa ti lọ sókè.
Oh, yeah, Ọ̀ṣun.
Ilé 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 ilé.
Ó yẹ jẹ́ ká máa lọ.
Ẹsẹ̀ tó ti papọ̀. Ẹsẹ̀ tí ẹ máa jọ ya ẹsẹ̀ tí bá ti ń ti ẹsẹ̀ gbogbo ẹ̀. Ẹsẹ̀ tí ń ti papọ̀ mọ́ra wọn.
Aládùn ilé ìfẹsẹ̀ kalẹ̀ o.
Ọ̀lẹ́ nínú àná.
Ara òyìnbó wọn ò ní sùn lálẹ́.
Àbẹ́ ṣé ègbó rẹ̀ ṣé bí àti kò gbé ti lọ́ọ̀nì sí.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Ah.
Tẹ̀sí kó bá bàtà rẹ̀.
Ọlọ́ṣun ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n, yes. So it's usually like that. That's why we have men that follow us. So that once they, because tí wọ́n bá rẹ́ni mú wọn dání bẹ́ẹ̀ yẹn sìn, wọ́n máa bẹ́ sódò ní straight. Yes, as you saw her down there. She was like she was swimming. She wanted to go into the water. But the funny thing is, back in the day, they allow them to go. Wọ́n máa padà. But you know now it's not safe. Ibi tó bá máa jáde sí, ẹnì kankan ò ní sí ńbẹ̀ to be able to help them. But they are usually, their ẹgbẹ́ is calling them. There's no harm. There's nothing that will happen to them. They cannot drown. Wọ́n máa lọ sísàlẹ̀ omi, wọ́n á lọ bá àwọn ẹgbẹ́ wọn, wọ́n á gbọ́ nǹkan tó bá máa sọ, wọ́n á dẹ̀ jáde síta padà. But right now it's not safe. The environment is not that safe for security reasons to have them there. That's why we don't allow them. The moment tí lady yẹn ti lọ lẹ́ẹ̀kan, tó ti lọ fomi ṣan orí, tó ti fomi ṣan ojú yẹn, òun ni mo ti ń wò pé eléyìí ti fẹ́ fi style wọnú omi. The other lady in pink, when she went there and she poured water on her face, that was when I knew that this one is testing and experimenting spirit.
Inú kì í láìkẹ́ láwọn. Yìí tẹ́lẹ̀ fún mi.
Okay, so they have to stop drumming. There is nothing sacred about what you just saw. People are here. The community is here. We see it every day.
Àmì tí màálù mọ́ o.
Ẹ̀yin tẹ́ ń ṣe oníṣẹ̀ṣe, ẹ̀yin ló jọ lójú.
Màálù mọ́ o.
There is nothing sacred about spirit wants to communicate with people. So don't come here to come and idolize what is not. Anything that is not meant to be filmed on screen, we will not do it. Ẹ̀yin kọ́ lẹ máa kọ́ wa ní nǹkan tá a máa ṣe.
Àmì Ọ̀nà wà mí jáde.
Some of you will just come. Kí lẹ mọ̀ nù ìṣẹ̀ṣe? Ìjọ wo ló mọ fá?
Àmì sì wèrè.
If it's not meant to be streamed, people are here. Look around.
There are people in the community around and they see this every day. It's a normal occurrence in their life and in our lives. Ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ ń rí Mr. Kí ló ń pè é? Kí ló Ọba Dáméjì, ẹ̀hẹ́n. Ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ ń rí, ẹ̀yin ló jọ lójú. It's a normal occurrence. It's not anything sacred. Sacred things, ó níbi tó ti ń ṣe. Sacred things, ojú méjì ò kí ń rí. Let alone take a phone there. Ìyánífá ni mí, mo kọ́ṣẹ́ débẹ̀ ni. Ìyá àbíyè ni mí, mo kọ́ṣẹ́ débẹ̀ ni. So resist the urge to come on my live streaming and be trying to form you know what you know. Take that, all of that sacredness to church. We don't lie to people here. Àwa ò kì í fi nǹkan bò ń bí báyìí. The people in the community, you can see them behind me. Ojoojúmọ́ ló ń rí. There is nothing sacred. Àwọn family members ẹ ti bá record ẹ so that they will show her when she gets home. There is nothing sacred about it. Thank you.
Ẹ lówó dání láàrin Ọlọ́run Ọlọ́run ẹ rí tí mo ti bẹ́ wù báyìí tí mo fi sí fìlà sí gbogbo ẹ̀ báyìí.
So we are done. We're going back. Thank you very much for joining. Ah, who are these people on my live stream is saying this? Níbo ló ti rí yín kẹ̀? Ah, please, we don't do this here. Let me block these people. We don't use derogatory words here, please. I don't do it. Let me block them one by one. Ah, kì í ṣe yẹn bí o. We don't do that here at all. Block the account. We have blocked the account. All right, so we are going back to the shrine. Thank you very much for staying tuned with us for today. Tomorrow we are having Itefa for some clients. So once we start tomorrow, I would also be streaming live so that you can follow us through an Itefa process. Thank you very much for streaming live. Anybody that has a question that has not been answered, please click on the link in the bio. It will take you to WhatsApp. It will take you to WhatsApp. It will take you to WhatsApp, and then you can, yes, let's look for him. Ń dáná. Ẹ̀hẹ́n. Ọba méjì àbí kí ló lóun jẹ? Ẹ ṣé gan ni, thank you. Thank you very much for joining us. We are going back to our shrine to continue our work. Click on the link in the bio. It will take you to WhatsApp if you have any questions. Blacktitude, thank you so much. I saw you from the beginning of the live streaming till now. Ẹ ṣé gan ni o. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run. Á máa gbè wá o. Láṣẹ Èdùmàrè. Kí leléyìí sọ báyìí? We have blocked them. Jam Jam, is that person your friend? Because I don't understand. Me, I don't tolerate nonsense on my live stream o. Ah. Ìyá Ọ̀ṣun lèmi, èmi ò ní sùúrù tó gbogbo yẹn o. So anyway, Jam Jam, send me a message via WhatsApp or via DM. The person that you need me to unblock, please send a message so that I will do that. So for those of you that have not, let's look, let's see each other's face. For those of you that have not done your Egbe initiation, you are missing out a lot. I have two full videos. One is a 3-hour video, one is a 4-hour video on my YouTube channel where I explained about Egbe in details. Egbe constitutes the largest part of your work in life. They are represented by the water, and the water constitutes 70% or more of human life. Egbe is responsible for the largest organ in your body, which is your skin. And that's the reason you will find that so many of these ladies that they say, "Ah, ọmọ ẹlẹ́gbẹ́ ni o, emèrè ni o," all those water spirit girls, they are always beautiful and they are men, good looking. Because Egbe is the one that takes care of it. It's the one that helps you look youthful, that helps you. When you say we came into this earth with helpers from ọ̀run, from heaven, àwọn ẹgbẹ́ wa ni. So if you have not activated your ẹgbẹ́, it's like you are cutting your supply of help. You are just struggling in life unnecessarily. They are here to help you, to make life easier, to speak for you where you cannot get to. It's like your group of friends, a community that you have. Imagine that your father is a member of Ikoyi Club or Polo Club or one of these elite clubs. If any of their children need anything, they will call on a member of their group, of their ẹgbẹ́, to say, "Ah, my son will be coming tomorrow. The daughter of so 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 will be coming day after tomorrow." Give them a job. Connect them with this. That's what Ẹgbẹ́ represents. It is a group that you belong to before you came here. They are on this earth waiting for you to connect with them. But no, religion has told you that it is evil because they want to cut your supply of health, your supply of life, your supply of help. That prayer you are praying every day, "God, send me helper. God, send me helper." It's your Ẹgbẹ́ that is going to help you. They are the one that is going to help you. They wanted to keep you in bondage and keep you helpless. That's why they told you that Ẹgbẹ́ is demonic. Look at the lives of people that are doing it. You think if it doesn't have any benefits, after so many thousands of years, so many centuries that they try to suppress it, you think it will still be in existence today? No, think about it. If Ifá and Ìṣẹ̀ṣe is as bad as they told you that it is, over the years, it's supposed to have died. Because the few people practicing it should have come out to say, "Oh, there's nothing there." But because the people that are practicing it have been receiving their blessings, nítorí pé Ifá ti ń gbé àwọn èèyàn, òun ni ò tí ì jẹ́ kí Ifá parun títí dé. Nítorí pé Ìṣẹ̀ṣe ń gbé àwọn èèyàn, òun ni ò tí ì jẹ́ kó parun títí dìsìn. You understand?
Ẹgbẹ́ ẹ̀jẹ̀ ọ̀gẹ̀dẹ̀, ẹgbẹ́ inú omi, ẹgbẹ́ ẹ̀jẹ̀ esun, ẹgbẹ́ oríta péta, àkíkà, àṣẹ́gẹ̀, ó lé mọ̀mọ́rímọ́, ọ̀dà sí àrà, ó dìra dìrádé. Ọ̀sẹ́ni tí ó lẹ́gbẹ́ kẹgbẹ́ dákun mọ́ padà lẹ́yìn gbogbo wa ni.
Àṣẹ o, àṣẹ.
Ẹgbẹ́ ẹ̀dí ọ̀gẹ̀dẹ̀, ẹgbẹ́ inú omi, ẹgbẹ́ ẹ̀dí èṣù, ẹgbẹ́ oríta péta, ẹgbẹ́ inú yàrá. Ọ̀sẹ́ni tí ó lẹ́gbẹ́ ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀. Olóyè ayò àdàmàkì ń tọ́wẹ́ mọ́. Ní padà lẹ́yìn gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹgbẹ́ yóò ní padà lẹ́yìn ẹ̀yin.
Àṣẹ, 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 àṣẹ. Ẹgbẹ́ wa ò ní padà lẹ́yìn wa o. Wọ́n ti ṣàdúrà fún wa, wọ́n ti ní ẹgbẹ́ wa ò ní padà lẹ́yìn wa. Gbogbo wa la lẹ́gbẹ́, ẹ ti gbọ́. Everybody has. So connect with your ẹgbẹ́. We are just coming from the Osun River, Ọ̀ṣun Òṣogbo River. Tá a ti lọ kí Yèyé Ọ̀ṣun. A ti ṣàdúrà nídìí Ọ̀ṣun.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ á gbàdúrà wa. Elédùmarè ọba á gbàdúrà wa. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, wọ́n á dúró tì wá. If you have not connected with your ẹgbẹ́, this is a good time. Send a message via DM or click on the link in the bio. It will take you to WhatsApp. Drop a message there. Let me see if I can type the WhatsApp number on the screen. So those of you that are on the live streaming, you can send a message to connect to your ẹgbẹ́, find out about what your ẹgbẹ́ is. Your ẹgbẹ́, until you do it, before you realize what you have been missing before you do it. That's when you will realize. Yes, I'm typing it. I'm typing it out now. Why is the WhatsApp number not showing? Ẹ má dúró sẹ́yìn mi sẹ́. Ẹ bọ́ sápá báyìí. Ẹ ṣé. I'm typing it from this end though, it's not showing at the other end. But just click on the link in the bio. Okay, it has shown now. That other page, Iyanifa Ewa page, is our backup page. So you see the WhatsApp number that we just posted, that I pinned. It's pinned there on the screen. Yeah, that is the WhatsApp number. That's my direct line. It's there. So you drop a message for whatever it is that you want to find out about. So we'll continue our live streaming tomorrow. We are going to be doing Itefa for females. So we have a couple of ladies that is going into Igbodu tomorrow. For those of you that says women don't go into Igbodu, women don't do Itefa, is a lie. You will see them tomorrow. They are doing it at the Igbodu of the city. Tí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn tí wọ́n ti ń ṣe ìtẹ̀fá tó ń mú àwọn clients wọn wọ̀, ibẹ̀ là ń lọ lọ́la tá a ti fẹ́ lọ tẹfá fáwọn obìnrin. So don't let them deceive you and shortchange you and allow you to miss on your destiny helpers. Ṣé we have called them destiny helpers now? Don't let them allow you to miss on it. Send a message via the WhatsApp number. Let me pin it again before we go off this live streaming. Thank you very much for everybody that stayed on. Those that need the WhatsApp number, it's showing on the live streaming right now. Thank you very much. Yes, we'll be streaming some part of the Itefa tomorrow. I will just continue to check the page tomorrow. I don't know what exact time. But for those of you on WhatsApp, I will send you a notification when we start streaming the Itefa. How much is Itefa? How much is Ishefa? Just send a message to the WhatsApp number that I pinned. Iyanifa Ewa Herbs, that's the backup page. So send a message via WhatsApp or send a DM or click on the link in the bio. It will take you to WhatsApp to ask any questions that you have to ask. Thank you so much for staying on the live streaming. And then I will see you tomorrow. So if you want to be notified when we start tomorrow, just send a message via WhatsApp now so that you'll be notified tomorrow when we start. Ẹ ṣé púpọ̀ o, Ifá gbè wá o, ìṣẹ̀ṣe á gbè wá, àwọn alálẹ̀ ilẹ̀ wọ́n á gbè wá, àwọn aláṣekù wọ́n á gbè wá. Thank you very much and see you tomorrow during our Itefa streaming. See you tomorrow and thank you. Okay, if you texted on WhatsApp, I will definitely respond to you. Thank you.